Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Dance now, dance. Dance.
Ẹ máa jókòó, ẹ máa bọ̀ báyìí.
It's Maestro on the beat, baby.
Aya.
A very calm sister.
Lovely sis.
A very beautiful sister that have a plain heart. Seriously, she's a good person to move with. You can use her footstep to live your life the way you want because she doesn't rush herself.
No.
She doesn't do anything like competition online or anything. She live her life the way God created her. I really love her for that. That's why I'm here. Because if not a good person, I won't be here at all.
Kí wàá ní ọ̀rọ̀ tí ẹ ní fún ọlọ́jọ́ ìbí aya Ògúngbè?
Ah, aya Ògúngbè.
Àdúrà kan lèmi kàn máa gbà fún wọn.
Aya wa rere.
Sùúrù wọn, ìrẹ̀lẹ̀ wọn, ìtẹríba wọn, ó máa fi kó ọrọ̀, ìgbéga, àlàáfíà fún wọn ní agbára Ọlọ́run. Nílé Ṣẹ́gun Ògúngbè àti ní industry, wọn ò ní ṣe lásán. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé á yọrí sí rere. Ah, ah, ẹ gbóòórùn nǹkan sọ pé a kì í rídìí òkun, a kì í rídìí ọ̀tà. Lórí orí Àtinúkẹ́ aya Ògúngbè, wọn ò ní rídìí ẹ̀ lágbára Ọlọ́run. Èmi náà tí mò ń sọ̀rọ̀, wọn ò ní rídìí mi o. Lórí wa, wọn ò ní rídìí wa o. Àwa bá sister wa yọrí, like the way we posted, all for Aya Ògúngbè Àtinúkẹ́, one one and lonely sister. Another sister Yeah.
is a counterfeit.
Akúrọ̀lẹ́ o.
Ooo.
Ẹ ṣé gbogbo àwa tí a wà níbí pátápátá ní lórúkọ Àtinúkẹ́ Ògúngbè àti gbogbo ìdílé wa, èmi Ṣẹ́gun Ògúngbè, gbogbo wa pátápátá ni mò ń kí yín káàbọ̀ sí ibi. Ẹ ṣé gan-an, ẹ kú ìdìde. Mo really appreciate everybody, thanks so much. Lóòótọ́, nǹkan tí a fi wà níbí lónìí láti celebrate nǹkan mẹ́ta fún ìyàwó mi Àtinúkẹ́ Alerat. Lákọ̀ọ́kọ́, ó ṣe ọjọ́ ìbí. Ṣé kí n sọ èyí jẹ?
Òun náà ò fi bò.
Ó ti dàgbà o, ó ti darúgbó, ó kàn fi make up gbé ní o. So à ń ṣe ọjọ́ ìbí fún Àtinúkẹ́ Ògúngbè lónìí. Lẹ́yìn yẹn, ó ń a tún launch sinimá tí ó jẹ́ producer fún, tó jẹ́ pé òun ló produce ẹ̀, Ìyálé Mi, title Ìyálé Mi. Lẹ́yìn yẹn, a tún ṣe launching lórí herbal products tí ó ń ṣe. Obìnrin tó ń ṣiṣẹ́ takuntakun ní Àtinúkẹ́. Àti jọ wà láti ayé alálùmọ́lẹ̀ kí àwọn èèyàn tó máa mọ ẹni tó tẹ̀ jẹ́ Ṣẹ́gun Ògúngbè.
Látàyè kèrèfínní.
Ah, ó ti pẹ́ látàyè Awólọ́wọ̀. So láti ìgbà yẹn náà títí di òní, Àtinúkẹ́ jẹ́ obìnrin rere. Bí ẹ ká fẹ́ lójújú báyìí lọ, but àṣà ò pé kó má wọrí, kó jẹ́ ká bẹ̀rẹ̀ níbí kan. Mo mọ̀ wípé àwọn olólùfẹ́ wa wà káàkiri àgbáyé, àwọn tí wọ́n dẹ̀ wá ń bí lónìí náà, inú mi dùn, mo dúpẹ́. Àwọn èèyàn kan wà tí wọn ò sí níbí tó jẹ́ pé out of country náà wà. Gbogbo wọn ni wọ́n support nǹkan tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lónìí. Mo really appreciate everybody torí pé Àtinúkẹ́ fúnra rẹ̀, ó mo sọ lẹ́ẹ̀kan, ó ju nǹkan tí à ń ṣe lónìí lọ nínú ayé mi o, nínú ayé mi o, ó ju nǹkan tí à ń ṣe lónìí lọ. So gbogbo àwọn táwa síbí lónìí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, ẹ jọ̀ọ́, bí a ṣe ń celebrate ẹ lónìí, ẹ bá mi appreciate ẹ. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní obìnrin rere ni Àtinúkẹ́. Gbogbo àwọn tá a mọ ìtumọ̀ obìnrin rere, mo wò wípé àmọ́ nǹkan tí obìnrin rere deserve. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi support ìyàwó mi nínú gbogbo tí ó ń ṣe. Mo ti sọ nǹkan tí ó celebrate, ó ṣọjọ́ bí, ìyẹn wà ń bẹ̀, ṣùgbọ́n ó ń launch film àti herbal products tí ó ń ṣe lónìí. So Mo kí gbogbo àwọn àtàwọn bí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ilé tí ẹ ayọ̀ tí ẹ fi lé sí ilẹ̀ máa bá lé lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo kí wa lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀.
Ẹ ṣeun, ẹ bá a pàtẹ́wọ́ fún Olúwaṣẹ́gun.
Kí ló ṣẹlẹ̀?
Àkànbí Ògúngbè.
Ṣé mo tún jẹ́ tó tijú sọ̀rọ̀?
Thank you.
Ẹ gbọ́, ṣé mo tijú sọ̀rọ̀ ni? Ah, kí ló ṣẹlẹ̀? Bóyá ẹ máa sọ pé mo ti ń tijú jù, mo ti ń tijú jù. Mi ò tijú o. I'm an actor, I'm a producer, so mo lè ẹ òṣèré ni mí, òṣèré ò dẹ̀ kí n tijú. So bí mo kàn ṣe lè sọ̀rọ̀ bí mo ṣe sọ̀rọ̀, ẹ ṣé.
Ẹ ṣe kò kàn ya bó rán bí tèmi ni.
Ẹ gbogbo èèyàn ò lè yọ níwọ̀nranwọ̀nràn.
Bàbá Paragon dẹ̀ ló dálẹ̀ because kó fẹ́ wọ yàrá bàbá Ṣẹ́gun Ògúngbè nígbà 200 times, you must knock the door. Tó bá ti gbọ́ kàkàkà, right inside, right inside, jọ bàbá yẹn. So èdè yẹn ló jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Ó ṣe ọ̀rẹ́ mi, á dáa fún ẹ, ayẹ ẹ̀yẹ tó ń ṣe lónìí kò ní bàjẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yà tẹ̀síwájú.
Ẹ jẹ́ ká gbà pé birthday party Tinúkẹ́ Ògúngbè láwa yìí. Ẹ jẹ́ ká sáré mú ìyẹn kúrò ńbẹ̀. Nípa Tinúkẹ́ Ògúngbè, àwọn èèyàn bóyá bíi méjì àbí bíi mẹ́ta wọ́n sọ̀rọ̀ nípa Tinúkẹ́ Ògúngbè. À á gé àkàrà òyìnbó fún birthday, so I move on. Bí ọmọọṣẹ́ àlíà.
So nǹkan tí mo lè sọ ń pa wọn ni pé obìnrin alálùbáríkà ni wọn. Ìyá wa dáa gan. Gbogbo àwa tó ta kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn, gbogbo wa náà mú bí ọmọ, àti àwọn ọmọ tá a ti bí gan, ó tún mọ̀ ọmọ wa bí ọmọ. Ìyá wa máa ń rí gbogbo wa bí ara ẹ̀ ni. Ìyá wa dáa gan, ó dáa gan. Ó kàn jẹ́ pé
Pé kí ni?
Ìyá wa kò fẹ́ ọ̀lẹ lẹ́nu iṣẹ́. Ìyá wa máa kọra mọ́ ẹ o tó bá ṣe rubbish. Ìyá wa tó wá ní kinní kan tó bá ti rẹ̀ wọ́n, ìyá wa máa wá ṣe báyìí. Ṣé ń wo mi? Ẹ jẹ́ ń bọ́ sí i.
Orí ẹ pé actor.
Ìyá wa wá ṣe báyìí, especially tí Dìmọ̀ bá ti wá dé, tó bá ti wá lójú ọ̀pẹ, "Dìmọ̀, ó ti rẹ̀ mí gan, mi ò jẹun látàárọ̀, mi ò ná appetite." Tinúkẹ́, God bless you, ma.
Òfò ẹ máa ń fọmọ ẹ láti lọ.
Alẹ́ ọ̀ ṣe.
Òótọ́ ni ìgbésẹ̀ tó máa rọ́kọ̀ ẹ̀. Kó má rẹ̀ gan á ló rẹ̀ o.
Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá náà lè sọ nípa Tinúkẹ́.
Lára àwọn tó rúkọ ẹ yọ lọ́jọ́ tí Tinúkẹ́ wá fún rédíò interview.
Ń gbọ́ Bọ́sẹ̀, ó darúgbó tó yìí, sọkùnrin sì ń disturb ẹ̀ níbo ló lọ, ó lọ gba nọ́mbà.
Ọkùnrin ní Sárúgbó lójú tí arúgbó ní bọ́sẹ̀ àbí ẹ kọ́ wá àwọn èèyàn tó ẹ mọ̀ kó ṣìṣà á mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ ẹ bọ́sẹ̀ má dáhùn yàrá nípa Tinúkẹ́ má dẹ̀lé lọ.
Ọmọ tó ṣẹlẹ̀.
Hey, Tinúkẹ́. Tinúkẹ́ Ògúngbè.
Na kí ni Bólú nìyẹn? Èèyàn mẹ́ta ló ti sọ fún mi pé Bólú nìyẹn, kí ni reason?
Ẹ bẹ́ ṣe wò ni.
Ó ti ṣe ah Kí ni Bólú Bólú tí gbogbo yín tẹnu mọ́?
Bólú ni. Bólú ibi gíga, èmi ìyá rẹ̀ nínú ibi gíga náà.
Bólú, God bless you. Bákà nínú àwọn èmi ò dàgbà bí àwọn. Èmi ò dàgbà bí àwọn. Somali ni bí iṣẹ́ tí anybody wọn. Ẹ ok, ó ti tán. Ẹ sọ̀rọ̀, Bólú nìyẹn.
Tinúkẹ́ Ògúngbè jẹ́ ọ̀rẹ́ mi tájọ bẹ̀rẹ̀ láti ìgbà tí àti ẹ̀ tí jẹ́ nǹkan kan báyìí. Èèyàn gidi ni, ara ẹ̀ yọ̀ mọ́ yàn, ó lè yẹ kó gbá lórí ẹ̀ náà díẹ̀. Bó ṣe jẹ́ ń tutù tó bá bínú gbá. Mo kọ́ make up lábẹ́ Tinúkẹ́ Ògúngbè rí.
Ìyá.
Ọ̀gá mi ni. Nígbà mo join iṣẹ́ tíátà, mo ní, "Ah, kí ni mo tún lè ṣe?" Mo tún rò pé jẹ́ tó lọ kọ́ make up. Mo ṣe jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tí mo wá tún kọ́ make up lábẹ́ Tinúkẹ́ Ògúngbè. Búrẹ́dì ló máa ń já fún mi. Ó mọ bó ṣe máa ń ra búrẹ́dì àti bọ́tà. Á já sínú báàgì. Á ní bọ́sẹ̀, nǹkan tó máa jẹ rè búrẹ́dì, á bá mi fá bọ́tà yẹn sáàrin ẹ̀. Àgbélé mi lọ́wọ́ ni mo kó wá kọ́ṣẹ́ make up.
Àbí.
Màá yá jẹ́ màá gbà kámú. Èèyàn dáadáa ni tó wà òkè. In fact, ó kóyàn mọ́ra. Ó dẹ̀ máa tún mú nǹkan mọ́ra. In fact, máa ní kí n sọ̀rọ̀ Tinúkẹ́, ilẹ̀ aṣù ilẹ̀ àmọ́ obìnrin alárùbáríkà ni. Ṣẹ́gun rí fẹ́, orí àwọn ìyàwó méjèèjì ẹ̀ fẹ́. Inú mi dẹ̀ dùn, ayọ̀ mi kún.
Tinúkẹ́ Ògúngbè, lágbára Ọlọ́run, ilé ò ní dàrú.
Àmín.
Ẹ̀rẹ̀ ò ní kú mọ́kọ ẹ lórí o, ọkọ náà ò ní kú mọ́ ẹ lórí. Gbogbo ẹbí Ògúngbè pátápátá pátápátá, ẹ̀ ní kú kò jìjì.
Àmín.
Ẹ̀yàn gidi ní Tinúkẹ́, ìyá wa gidi ni.
Thank you. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá. Òní ní
Ẹ o ṣe ogún ohun.
Òní ní mo mọ àṣírí makeup Bọ́sẹ̀ ni.
Ó kàn jẹ́ pé kò sí tó bá mi sọ̀rọ̀ Tinúkẹ́ débi wípé tọ́rọ̀ bá dùn, tó bá ti fẹ́ sọ fún yín, tó bá ti lè yọjú rárá, ẹ wọ Arejan lẹ́yìn Arejan báyìí, omi ń bọ̀ ni o.
Ó fẹ́ kí.
Tó bá máa fi di next year, lágbára ọ̀nà inú ilé wọn, ilé ńlá, mọ́tò.
Àmín.
Ara fún wọn dàbọ̀, wọ́n burú.
Àmín. Ẹ̀hẹ́n. Yes. Máa sọ̀rọ̀ ẹ lọ, mo enjoy.
Wọ́n burú.
Ẹ ó gbọ́dọ̀
Tí ọba ti ní ká ṣe nǹkan tó bá tètè ṣe, tó bá ti súnmọ́ ẹ, ṣàrọ̀ra sún sẹ́yìn, torí ìgbà tí tó bá fún ẹ, wọ́n kò ní lè take care. But wọ́n wà òkè, ìyá mi, ìyá dáadáa, ò ṣe kó tọ́jú mi, wọ́n á ṣe irú ẹ̀ fún ẹ lágbára.
Ah, ah. Ó kó Yorùbá tán lẹ̀.
Bólú, ah, ẹ wọ ọmọ yìí, nígbà tó wà kékeré, a fẹ́ ṣe fíìmù kan, mo wá lọ ra ẹja, ẹja àrọ̀ tí mo fẹ́ lò nínú fíìmù yẹn wá pélẹ̀. Nígbà tí ó wá pẹ́, àwọn tó ó kàn wá, ó wá ń tọ́ àwọn Fẹ́mi, àwọn àbúrò ẹ̀, ó ń tọ̀ wọ́n jẹ. Ẹja ṣe báyìí, ẹja ṣe ń lanu, ó lẹ́ja yẹn sọ pé bọ́ọ̀lù.
Ó ń pòun.
Bọ́ọ̀lù.
Mi ò mórí kí ẹ̀bọ̀n máa kíyèsí ìrọ̀ bàbá mi. Ara ké màjò méjì ọmọ àjùgbẹ̀rú májò gbẹ̀pẹ̀rú ní sinmi ẹ̀kọ́ kì í sí nìyẹn. Obìnrin tó ń kó ọmọ láìka.
Ìgbórè. Wọ́n ní ìgbórè ni o.
Àtẹni tó mọ̀ àtẹni tí ò mọ̀ ló ń kó kiri. Àdúrà tí wọ́n fẹ́ ṣe fún ọ wá ní òní ṣìwà kó.
Àmín.
Ayé òní rí ẹ mú, òní tójú ayé mọ́lẹ̀, òkè òkè ló máa máa lọ. Gbogbo wọn ṣètò máa máa dún.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo fẹ́ wọn fẹ́ ọlọ́mọ abẹ fẹ́. Gbogbo mọ́kọ̀mọ́kọ̀ ọlọ́mọ abẹ ẹ̀kọ́. Lọ́la yín náà tẹ́lẹ̀ kàlíkà zara sọ̀rọ̀ ọ̀bíkà wọn ní ká ní aṣáájú àkàlà àmín.
Thank you. Àdúrà làwọn
Ó ṣe, ó ṣe, mo dúpẹ́. Ó yẹ kí eégún jáde lénìí.
Bá pé bá kàn ẹ́ lára bó o pè ní o ti régùn.
Ẹ̀ẹ́.
Ìyá gbọ́gbọ́rẹ́ máa bọ̀, eégún rè ń bọ̀ àbá ẹ̀yẹ kẹ.
Eégúndé.
Eégúndé o.
Eégúndé.
Eégúndé kúre.
Ẹ lè máa wé eégún gbogbo ẹ ò lè wó tí wa o. Ìyá mi, ẹ káàbọ̀.
Ìyá gan.
Ọmọ yìí.
Ẹ káàbọ̀.
Ẹ kàn sọ̀rọ̀ ẹ̀ ní ìṣẹ́jú kan.
Nípa Àtinúkẹ́, ẹ fún microphone. Bẹ́ẹ̀ ni, ẹ sọ̀rọ̀ pa.
Ọmọ àrídùnnú ni ìgbórè àṣà, ọmọ àfàtàwẹ́rẹ́ mọ̀dé, ọmọ ẹlẹ́ni ògògò màgà oyin bí àwo kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Ìjẹ̀bú àtọ́ṣe ọlọ́mọjọ́ bí arére wọ ọmọ àṣà lèdè.
Ilé ìyá mi.
Bẹ́ẹ̀ ni, ìgbórè náà ni.
Bẹ́ẹ̀.
Tinúkẹ́, àtakò tójú olóko pọ́n kò ní tójú mi kú.
Àṣẹ.
Lágbára lọ́dọ̀ Ọlọ́run. Apá ọ̀tá ò ní ká ẹ.
Àṣẹ.
Ó ní dààmú, ò ní ṣọ̀fọ̀ ọmọ, ò ní gbọ́mọ gbìn.
Àṣẹ.
Ó ní rí ìjà aráyé, ò ní rí tara ọ̀run.
Àṣẹ.
Ìwọ àti ọkọ rẹ àtòrògùrà àtọmọ rẹ.
Àṣẹ.
Ní agbára ọlọ́dọ̀ Ọlọ́run yìí tó ń ṣe lẹ́nu oṣù máa la ṣe nílùú òyìnbó.
Àṣẹ.
Ó máa la ṣe nílùú òyìnbó.
Àṣẹ. Àṣẹ.
Ó kọ́ ọ̀rọ̀ ọmọ ó wà jèrè ọmọ rẹ.
Àṣẹ.
Tinúkẹ́, ọpọlọ rẹ kò ní dàrú, wọn ní fẹ́ gbàgbé oúnjẹ fún ẹ.
Àṣẹ.
Ẹ bẹ́ẹ̀ bá pé ó kòkò wọ̀ sí ìkan náà sì ni, bẹ́ẹ̀ pé ó gbà wọ̀ sí ìkan náà ni, nítorí ìgbòrè kò gbọ́ra rárá, òní nánà dànù léṣe rẹ ò ní jóná.
Àṣẹ.
Onírà kò ní kọ́ ẹ̀. Ọmọ dáadáa rẹ tó wọn kọrẹ jọ tí ọmọ mi ti dé lọ́kọ̀ọ̀kọ̀ rẹ kò wá fẹjọ́ sùn mí láyé.
Ẹ kọ́ bá ń pàtẹ́wọ́ fún yẹn.
Ìjọ tó ti dé lọ́kọ̀ọ̀rẹ́ ọkọ rẹ kò fẹjọ́ sùn àbí orí mi rí.
Ẹlòmíì ojoojúmọ́ ni wọ́n ń pàrà lé wọn.
Ìjọ kan mo tí mo fẹ́ ní.
Màá ṣe ọmọ yín léṣe o.
Tí mo wá ọkùnrin níbi ẹlẹ́rìn ọ̀gbìn lólóbòrè, ó sọ̀rọ̀ ìdánijọ́ ẹ̀. Mò ń fi mọ́tò ní ẹbọ ni. Kò ẹ mọ̀ mi bó ṣe dúró yìí. Ṣùgbọ́n ọmọ dáadáa ni ọmọkọ rẹ̀, ọmọ dáadáa ni. Ẹ dànù láàmú kókó wa alábọ̀ ọmọ mi. Nǹkan rẹ̀ ò ní dàrú. Ilé rẹ̀ kò ní bàjẹ́. Ilé rẹ̀ kò ní dàrú. Ó ní ṣọ̀fọ̀ ọmọ. Tinúkẹ́ òṣọdún ló máa ṣe èmi tọmọtọmọ. Ó dàbọ̀.
Ẹ ṣeun. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ìyá àgàn.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Ìyá àgàn.
Ìyá àgàn gbogbo ìgbórè ti lé tóko.
Ah, ẹ. So ẹ̀yin tẹ́ ẹ kàn kẹ́ ẹ tó máa bú Tinúkẹ́ àbẹ́fẹ́ bàjá ẹrù lẹ́ẹ̀mejì o, ìyẹ́ rẹ o. Ah, ẹ. Náà mo kàn sọ ní kó o tó lè máa bú àbò fẹ́ bàjá ìyẹ́ rẹ o. Ah, ẹ.
Ọmọ ìyá àgàn ni.
Ẹ tó ẹ Ìfàdowó náà, Ìfàdowó wọn ní kẹ́yìn náà máa bọ̀. Ìfàdowó wọn náà tí wọ́n bí Tinúkẹ́ nìyẹn, so wàá lè mọ̀ kó o tó bá a fà á.
Ọ̀rọ̀ àjọ ń búra wa social media kọ́ gbọ́rọ̀ gbọ́rẹ̀ gbọ́rọ̀ gbọ́rẹ̀ o. Olúwo Ẹ̀gbá 11 Ìfàdówó, ẹ máa bọ̀ kẹ́ni máa tí wọ́n bí Tinúkẹ́ Ìjáyè ṣe ń ra wọn tí wọ́n bí. Gbọ́rọ̀ gbọ́rẹ̀ o.
Bàbá sorry.
Ìṣẹ̀lẹ̀ nu ni.
Ẹ máa gbọ́ mi sáfárá gan.
Ká má kìlọ̀ fáwọn èèyàn kan forí kó sí ní.
Ẹ̀yin kan sì máa wá sọ Tinúkẹ́ ń bí. Bàbá Tinúkẹ́, ah bàbá, bẹ́ẹ̀ ni.
Olúwo Ọ̀gbá 11.
Bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́. Àtinúkẹ́ aya Ògúngbè, ó jẹ́ ọmọ dáadáa. Ó jẹ́ni tí kì í gbà wọ̀ sí mọ́ra. Ìjọ tí ó dẹ̀ ti dé ọ̀dọ̀ ọkọ̀ ẹ̀tẹ̀tọ́ a ò gbọ́dọ̀ àwọn dé. Ọmọ alágbàrẹ́kà ni kí lè má jẹ́ àṣemọ́ fún un lọ́dọ̀ aṣáájú àwọn ọ̀la iṣẹ́ kí.
Yeah, Tupac, I heard you and Lucky Dube did a joint business. What was that?
Selling drugs.
Uh-uh, selling drugs? Do you think that's the best thing you should have done?
Only God can judge me, that right?
Uh-uh. Since when did you start selling drugs?
When I was still a little boy.
You were supposed to be going to school by then.
No schools anymore.
Are you trying to tell me that you quit school because of drugs?
Exactly.
Wow, you must have made a lot of money from it, oh.
I'm a self-made millionaire.
So tell me, what did the both of you spend the money on?
Alcohol and booty calls.
Lucky Dube, what about you? Uh-uh. What do you people even see in women that you spent all the money on women?
It is because of the beauty. That is why a woman holds her breast when she runs.
Ó yá, ẹ bá mi gbórin kan sókè. Nígbà tí Tinúkẹ́ Ògúngbè àtìyàwó ẹ̀ Ọmọ́wùnmí Ajíbóyè Ògúngbè tí wọ́n jọ ń bọ̀. Tí wọ́n jọ ń bọ̀, wọ́n ti yọ máìkì alákọ̀ọ́rí lẹ̀, ogun tó ń ṣe kiri ló fà á. Àwọn
Lájà.
Àwọn arọ́bì ló fẹ́ rọ́ọ̀rì yẹn. Bastard.
Wá yọ, ṣé wọ́n lè ní kí o sọ máìkì nù? Ẹ filẹ̀ lájà, owó tí wọ́n padà. Máìkì náà kò ń ṣe wọ́n ló pa owó máìkì tó lò ní.
Wo bí ẹ bá mi tún orin lẹ̀. Wùmí Ajíbóyè Ògúngbè àti Tinúkẹ́ Ògúngbè kan máa bọ̀ lọ́wọ́ wájú bí.
Kọ́ máa bọ̀. Nígbà tí Wùnmí Ajíbóyè máa sọ̀rọ̀ nípa ìyálé ẹ̀, àwa gé kéèkì yẹn straight away.
ní dancing floor. Straight away.
Saheed Ìfẹ́ Aráyé, àgbà nkọrin Mùsùlùmí, I cite you. Saheed Ìfẹ́ Aráyé, all the way from Owódé Ẹ̀gbá, United States of Owódé Ẹ̀gbá, I cite you.
In the Federal Republic of.
Ìfẹ́ Aráyé Saheed, tó bá gbọ́ orin Ọlọ́run fi kẹ́ lára àwọn kọrin Mùsùlùmí tọ́lọ́run kẹ́, Saheed Ìfẹ́ Aráyé wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kẹ́. I cite you, I respect you, I respect your brain. God bless you, bro.
Ó yá, Tinúkẹ́ Ògúngbè àtọmọ́wùmí Ògúngbè, ẹ̀yin lẹ́nu orí yẹn máa jó bọ̀.
Bàbá
Tẹ́tẹ́ tẹ́tẹ́ brọ́dà mi tí wà lọ.
Bọ̀dá bè. Bọ̀dá bè. Oníbi.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ kúrò níwájú wọn, ẹ má dí wọn lọ́wọ́, ẹ má dá wọn dúró.
Abíọ́dún Muibi. Oníbi.
Ìyàwó ọlọ́run ọba brọ́dà mi. Ìyọ́nú mi kò ní. Ẹ má dí wọn lọ́wọ́ sẹ́, ẹ̀yin oníkámẹ́rà, ẹ fún wọn láàyè.
Ẹ fún space. Wọ́n tún ti dé ẹjọ́ lẹ́ẹ̀kejì. Báwo tó kú o? Ilé Yorùbá náà tó ló máa ń fò sókè.
Ee.
Mo mọ̀ ní mo fi pè é. Ọmọ Ṣẹ́gun pé ó ní sáíkó. Ẹni kí ló ṣe? Ó mọ style. Ẹ ò yà ọ́ méjì fẹ́ àwọn méjì ló yí. Omi yídì, Tinúkẹ́ yídì, ìdí ló fi mú wọn ni.
Èmi ọ̀dọ́ bá mú tí àkọ́kọ́ tí wọ́n lọ tún mú kejì kò sọ bí wọ́n ti gbà yìí. Ṣé wọ́n ló mú kejì?
Kò ṣe jẹ́ wọn lójú Tinúkẹ́ ní almost pé àjọ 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 pẹ̀lú ẹ̀.
Ẹ̀yin lẹ́jọ́ pẹ̀lú méjèèjì. Ọ̀la yọ̀ máa ń
Kọmíṣánná. Kọmíṣánná. Ó náwó fún mi. No problem. Olólóló ẹbí sí o. Bùkà wọn. Bóyá bùkà. Kí ló dé? Bùkà wọn. Bùkà sí bùkà. Ó bùkà. Wùmí bùkà. Wùmí bùkà.
Ẹ jẹ́ kí àwọn èèyàn bá ẹ tí ó máa lọ́wọ́ bá kúrò náà torí Ọlọ́run. Aláàjì Ṣẹ́fì.
Aláàjì Ṣẹ́fì Àlàó ti dìde. Ó yá sábà mi. Ó yá.
Kọ́lá gbowó ẹ̀ láàbìyà. Kọ́lá gbowó ẹ̀.
Ẹ ṣe. Ẹ rí bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ lónìí. Lónìí. Owó máa ṣẹlẹ̀.
Olówó yọkùnlé owó.
Bùkà wọn.
Ṣé máa gbà?
Wá wọn. Bùkà bàbá. Bùkà wọn.
Mọ́tò ìlẹ̀ tún
Bùkà wọn. Ẹ̀mí sí bùkà wọn. Aláàjì Ṣẹ̀fíù Àlàó ló ń jẹ́.
Kò sí wọ́n sì lẹ́sọ̀ pa wọn. Inú mi kọ́ ló yẹ kó pè mí jáde pé kí wọ́n máa sọ fún wọn. But àwọn tó ń pè mí, wọ́n fẹ́ ṣàbòsí mi.
Àtèmi.
Ok.
Àtèmi.
Kátẹ́ ló fẹ́ bú mi tẹ́lẹ̀ bó ṣe bú mi o tún fẹ́ bú bẹ́bẹ́.
Èmi alábòsí. Ẹ record ẹ, ẹ record ẹ.
Story short.
I will see my lawyer.
Àtinúkẹ́ Ògúngbè.
You see my hand.
Àdé.
Ah, no problem.
Ká fi ti àbòsí àbí èké sílẹ̀. Kò sẹ́ni tó kì í jà. Ẹ máa jà. In fact, àwọn àtẹnu máa ń jà. Àìtí máa sẹ́tù which is normal. But ìjà wa ò débi wípé bóyá orí fọ́ wọn rí wọ́n ní, "Ah, ẹ bá mi bẹ̀ Wùmí o, ẹ bá mi bẹ̀ o, pé kó fi mí sílẹ̀ o." Ọlọ́run jẹ́ kó ṣe.
Olúwa ṣe.
Èmi náà kò sí nǹkan tó ṣe mí rí tí mo máa rò pé, "Ah, Tinúkẹ́ ni o, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún Ọlọ́run jẹ́."
Olúwa ṣe.
Àti ẹ̀já àbújá yẹn wọ́n ṣe máa ń ṣorogún tó àwa ò ṣe é rí. Ṣe understand? Ṣe pé normally kálukú máa sọ oríṣiríṣi ìsọkúsọ lọ́tún lósì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó kọ́mọ̀ báwọn yẹn.
Which is normal.
Wọ́n ṣe èrè gan.
Àwa táwọn ṣe celebrity nìkan, àwa celebrity nìkan ló máa ń ní sí. Àwọn tó wà níta kó tó ń ṣe owó ọ̀sùn fún wa lọ.
Yes.
Inú mi dùn pé inú ilé wa ò dàrú, a ò jà, a ò bẹ̀rù wàhálà.
Ó ṣe Ọlọ́run.
Ṣẹ́gun Àkànní Ògúngbè náà, Abíọ́dún, látijọ́ tí mo ti wọ inú ilé wọn, tí mo ti jẹ́ ẹnì kejì, kò rí wàhálà rí. Kò sẹ́ni bàtà kò tó ti wà lọ́sibítù o. Àwọn obìnrin méjì ẹ ti fún ní problem ọ̀nà ò jẹ́.
Ẹ ṣeun.
À ń ṣe, à ń wà matured bí ẹ tó mature pàápàá ju èmi lọ. Kò sí nígbà tí wọ́n fi sábà lè jà tó láyé. That's what I mean. Ẹ má bínú. Mi ever ever wojú ẹ pé mo sọ pé ní ti Ọlọ́run ò jẹ́. A máa jà, mo lè bínú, mo lè má sọ̀rọ̀. But àwọn náà máa understand pé Wùmí, kí ló ṣẹlẹ̀? O tún ti bẹ̀rẹ̀ báyìí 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 lè ṣe fún mi. A lè máa sọ̀rọ̀ Ìdúró ọkọ wa la máa ń wá ní gbogbo ìgbà.
Èmi rù à.
And inú ẹ̀ dẹ̀ dùn pé
Ó ní àwa méjèèjì torí àgbà ọba nínú jẹ́rí.
Alhamdulilayi.
Happy for that. So ní kúkúrú èdè, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe
Ṣé tó fẹ́ bú ẹ̀mí àná ni? Ẹ kò kọjá ní náà.
Ó lè máa lọ sí màkà pọ̀ mi dání.
Báwo ni?
Anyway, I'm so happy for her today. Inú mi dùn torí pé nǹkan ayọ̀ wọ́n lè kí really ṣe party.
Brother mi.
Lè níjọ́ tí mo ti wà lé wọn first time lélẹ̀. Inú mi dùn, I'm so happy. That's why I'm here. Bẹ́ẹ̀ ni donate. Ó dà fọ́lẹ́, okay, I will donate for her, of course. Mi ò lówó bọ̀, mo máa support. Ṣe ọmọ kékeré mi pẹ̀lú 200,000.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún.
Ẹ bá ń pàtẹ́wọ́.
Ọmọ́wùnmí Ògúngbè. Ó lóun máa fún ìyáálé òun ní ₦200,000.
Wọ́n ní tó kéré ni. Ẹ bá ń pàtẹ́wọ́, ó tiẹ̀ try.
Kẹ́ ẹ má wàá lọ fi ẹlẹ́bí jẹbí ṣe. Báwo la ṣe máa gbowó yẹn?
Ọlọ́run máa ṣe ń transfer.
Wo bí mi wà nílàkàyè gẹ́gẹ́ bí bàbá ọkọ ọmọ kò máa ń bú mi náà ní wá ń bí fún èmi àti bẹ̀bẹ̀ lówó fún wa lówó máa bú ẹ. Mo fún wa lówó ní tìjú ó jẹ́ tìlú òyìnbó dé ni.
Àríjà tòrò kó tọkùn tó nọkún sí yàtọ̀. Èmi ò rókò rárá. Mi ò máa da.
Mo wọ́n wájà.
Débi tó
Pàṣẹ lọ́wọ́ sí mi o, pàṣẹ lọ́wọ́ sí mi. Aṣẹ́wó! Aṣẹ́wó!
Ta ló gbé bọ́ọ̀sì ẹ̀ dání?
Èmi ò ní tìjú, mo gbowó lọ́wọ́ ìyàwó ilé wa.
Mélòó la fẹ́ pèsè? Wọ́n ní mẹ́ta. Tẹ́ bá ti gbọ́ three kẹ́gẹ́. Ẹ já bẹ̀rẹ̀ padà.
One.
One.
Two.
Two.
Three.
Three. Happy birthday to you. Congratulations. Thank you, sir. Yọ̀bí ma. Thank you, Yọ̀bí. Thank you, Yọ̀bí. Èèyàn kan bá ṣe ń kúrò tó máa join torí time.
Bí ètò yẹn ṣe ń lọ ní gómìnà ẹgbẹ́ TAMPAN Owólabí Àjàsá ni wọ́n wọlé sáàrin.
My officer.
You are highly welcome, Comrade Owólabí Àjàsá JP.
We recognize you.
You are highly.
I shift Swipe Aro. Arogọ́. Ah, Àríjà òòrí arókọ́mù látàárọ̀.
Ọlọ́run ọba ń gbọ́.
Olówó tó ẹ̀bùn àwọn ọlọ́jà rẹpẹtẹ.
Ọlọ́run ń gbọ́.
Ẹlòmíì tó jẹ́ pé wòsíwòsí.
Àtinúkẹ́ ó ṣiṣẹ́ fún ọ̀pá ẹ̀yìn, alẹ́, apàtọ̀, oríṣiríṣi ìdákọ́lẹ̀, ọkùnrin tó bá jẹ́ pé 2 minutes, 1 minute ló ń lò láì ṣe Indomie. Kò sí nǹkan tí ó ṣiṣẹ́ fún, ó ṣiṣẹ́ fún diabetes, oríṣiríṣi gbogbo ìṣe iṣẹ́.
Àgbo gbogbo ìṣe sẹ́yọ̀ kan yẹn náà ni ló ń ṣe gbogbo àbóríṣiríṣi. Ah, torí mo ń wo pé ẹyọ kan ṣo yìí ló máa ṣe diabetes, ló máa ṣe dàkọ́lẹ̀, ló máa ṣe àlékún ẹ fẹ́ pàgbo ni. Olóríṣiríṣi ni ò torí àwọn tó bá máa ń pa àgbo òbílẹ̀ á wò pé irọ́ wọ́n fún wa níyọ̀. Olóòpó oríṣiríṣi. Ah, èyí tó bá bọ́ sóní kálukú lọ́wọ́ lọ́ti lẹ lébẹ̀lì ẹ̀ mọ́.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.